Nam Alhamdulillah, salatu wa salam ala rasulillah wa ala alihi wa ashabihi wa wala. Àìbéèrè tó wáyé ní pé ìlú tí wọ́n darí rẹ̀ pẹ̀lú òfin Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, tó sì já sí pé gbalamu pé irú ìlú bẹ́ẹ̀, ìbàjẹ́ yóò kéré jọjọ ní àwùjọ bẹ́ẹ̀, èyí ní láǹfààní láti lè ṣe ìbàjẹ́ bó ṣe wulẹ̀ kí ó rí. Àti ìlú tó dá sí wípé wọn ò lo òfin Ọlọ́run ọba nínú ibẹ̀ tó fi ń darí ibẹ̀, léyìí tí ìbàjẹ́ ó gbalẹ̀, yóò gbalẹ̀ gboko nínú ìlú bẹ́ẹ̀. Náà ẹni tí wọ́n wá jẹ́ mùsùlùmí nínú ìlú tí tó ń bẹ nínú ìlú tó dá sí pé wọn kì í lòfin Ọlọ́run ọba yìí, báwo ni yóò ṣe ṣe tó dá sí pé àwọn ìbàjẹ́ tí wọ́n ń ṣe tí kò ní kó nira bá, àbí báwo lẹni gangan fúnra ẹ̀ gan ló ṣe bá irú àwùjọ bẹ́ẹ̀ lò tí ó sì jẹ́ mùsùlùmí? Na Alhamdulillah, ìlú ẹni gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tí ó bá ń bẹ nílùú tó dá sí pé wọ́n ti lo òfin Ọlọ́run, àwọn òfin ẹ̀sìn Islam, Ọlọ́run bá ó pín ní ìpele méjì. Òfin kan wọ́n pè ní al-ahkam ash-shakhsiyya, òun ni tí àwọn olóyìnbó wọ́n pè ní personal law àbí individual law. Ìyẹn ni òfin tó de ẹnì kọ̀ọ̀kan nínú wa. Ọkùnrin ni wá ní olófin tó dé wa, obìnrin ni wá ní, bàbá ni wá ní, ìyá ni wá ní, ọmọ ni wá ní, ẹni tó ń tà ní, ẹni tó ń rà ní. Eléyìí ò ní ṣe pẹ̀lú alámọ̀rí ìjọba nínú, ó ní ṣe pẹ̀lú oníkálùkù wa nínú ẹ̀. Òun náà ló gbé wa débi táwà ní àsìkò yìí káwá kírun àsùbá. Kò sí nǹkan tó kàjọba Nàìjíríà pẹ̀lú ẹ̀, ẹ̀kí ẹ̀kí, kò sí nǹkan tó kàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí pé òfin Ọlọ́run ọba ó dè mí, ó dè wọ, òun la fi bára wa ní mọ́ṣáláṣí. So bẹ́ẹ̀ nínú àwọn òfin bẹ́ẹ̀, òun náà ni ká sọ òdodo, ká jìnnà sí irọ́ pípa, ká má jalè, bákan náà ká má gbẹ̀mí èèyàn, bákan náà ká má mú dúkìá onídúkìá aláìgbẹ̀yànda, àti bẹ́ẹ̀ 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 lọ. Eléyìí òfin tó dé oníkálukú wa ni. Òfin ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-ahkam as-sultaniyya, òun ni tá lè pè ní governmental law. Ìyẹn ní àwọn òfin tó dá sí wípé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ olórí ìlú, òfin Ọlọ́run ọba ó de òun náà láti máa fi darí àwọn èèyàn tí ó jẹ́ olórí fún. Irú àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀, òun náà ni ẹni yìí, òun ni ó wà ní ipò tó dá sí pé bẹ́nìkan bá ń bẹ nínú ìlú tó mọ́ ọmọ gbẹ̀mí èèyàn tí àṣírí rẹ̀ sì tú sí lọ́wọ́, dandandandan ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ bó sì gbẹ ẹni ẹni yẹn padà. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀, òun náà ni àwọn tó dá sí wípé ó jẹ́ bí ẹ̀tọ́ àwọn aráàlú, ẹ̀tọ́ àpapọ̀ fún àwọn aráàlú, òun ni ó wà ní ipò láti já sí wípé ẹ̀tọ́ oníkálukú kó dé ọ̀dọ̀ oníkálukú. So ibikíbi tí mùsùlùmí tó bá wà ní ọlọ́dọọdán wa, òfin Ọlọ́run bá dé wa, yálà wà ní ìlú náà tí ń lo òfin Ọlọ́run, àbá àti ẹ̀sìn ní ìlú tó ti ń lo òfin Ọlọ́run bá, òfin Ọlọ́run dé oníkálukú wa. Ẹ̀rí bó dẹ̀ dá sí pé lókùnbà tá kì í ṣe ìjọba, òfin ìjọba kò sí lọ́wọ́ wa. Àwọn ìbàjẹ́ tó bá wá ń ṣe ní àwùjọ tó dá sí pé àwùjọ yìí kì í ṣe àwùjọ tó ti ń lo òfin Ọlọ́run, àwọn ó sá fún wọn mutí, kódà kan máa pín ọtí lọ́fẹ̀ẹ́, kán ṣe ṣìnà ní nǹkan táwọn yóò mọ̀ gba sálárì lé lórí pé gbogbo ẹni máa ṣe ṣìnà o, yóò mọ̀ gba sálárì lórí ẹ̀ o. Mùsùlùmí òun ó jìnà sí. Ṣùgbọ́n mùsùlùmí ó ṣe bá àwùjọ yìí bó ṣe bá lò yìí náà, tí mùsùlùmí bá wá fi àwọn eléyìí tó fi ń bá àwùjọ yìí lò, bó pẹ́ bóyá mùsùlùmí méjì, mùsùlùmí mẹ́ta, mùsùlùmí mẹ́rin, oníkálukú wa à ń tẹ̀lé òfin Ọlọ́run, à ń pa òfin Ọlọ́run ọba mọ́ léyìí tó dé wa, òfin Ọlọ́run náà yóò padà wá borí nínú ìlú tá a wà tó dá sí pé wọ́n ti lè òfin Ọlọ́run. Ẹ̀sìn Islam ẹ̀sìn ètò ni. Ẹ̀sìn Islam kò fẹ́ kí mùsùlùmí kó kópa nínú ìdàlúrú, àbí ká fi tipá ká fi fúnni lẹ́sìn, àbí ká ní dandan dandan gbogbo àwọn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí ni, àbí ká ní dandan dandan a gbọ́dọ̀ lo òfin Islam tí ó de ìjọba ní. Rárá, Islam kò gbé ètò kalẹ̀ bẹ́ẹ̀. Ní tó kan ìwọ oníkíwọ̀ rán, ní tó kan èmi oníkémi rán. Tábà rán tó kan oníkálukú wa, púpẹ́ bóyá ẹ̀rí òfin Ọlọ́run yóò padà borí nínú ìlú. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe bọ́lá ṣe gbére lọ́wọ́ nìyí tó fi dá sí pé àpà tó tẹ̀lé òfin Ọlọ́run Ọba ó gbé ìlú, gbogbo ìlú Mọ̀dínà ó gbére lọ́wọ́ láì ṣe pé bóyá ogun ni Ànábì fi bá wọn jà, àbógun ló fi pè wọ́n sẹ́sìn. Rárá, kò sí tó jọ. Nílùú Madina ni, ìlú Khaybar ni, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ Lárúbáwá tọ́nà fi falẹ̀ lọ́wọ́. Tó fi dá sí pé ẹ̀sìn Islam bóyá spread káàkiri, kì í ṣe kóńdó kan kò mọ̀ kan, kì í ṣe dandan dandan ẹ gbọ́dọ̀ gbẹ̀sìn àbí dandan dandan ẹ gbọ́dọ̀ lo òfin Ọlọ́run. Rárá, Ọlọ́run kò tó bẹ́ẹ̀. Irú Nàìjíríà tá a wà yìí, ẹni bá ti jẹ́ mùsùlùmí, ìjẹ́ Islam rẹ̀ ni pé ashhadu an la ilaha illallah, mo jẹ́rìí kó tó sẹ́ni tí máa jọ́sìn fún lọ́dọ̀ àfọlọ́ba Allah, wa anna Muhammadan abduhu wa rasuluhu, mi dẹ̀ ní tẹ̀lé ní kankan láti lè fi jọ́sìn fọlọ́wọ́ àfànábì sallallahu alaihi wasallam. Tó bá ti wá níbẹ̀, àwọn òfin tó dè wọ gẹ́gẹ́ bí ọkùnrin, àbí tó dè wọ gẹ́gẹ́ bí obìnrin, àbí tó dè wọ gẹ́gẹ́ bí bàbá, àbí tó dè wọ gẹ́gẹ́ bí ìyá, àbí tó dè wọ gẹ́gẹ́ bí ọ̀gá, àbí tó dè wọ gẹ́gẹ́ bí ọmọṣẹ́, oníkálukú wa á mọ̀ kó fọlọ́ ọba. A níwò tó ní pé ìbàjẹ́ pọ̀ nílùú a rẹ̀ sí nínú Islam, kí ló kù táwọn náà darapọ̀ mọ́ wọn? Rárá, rárá. Ọlọ́run bó bí oníkálukú wa ní tá a wálé ayé wá ṣe. Tó bá sì bí wá sí nìyí, onímọ̀ ìgbà ní àwọn sí Nàìjíríà pé ẹ̀ ẹ̀rọ àrùn Nàìjíríà, ó yá ẹ̀mọ́ rojọ́. Ọlọ́run kò ní gbé alámọ̀rí, kò ní darí ẹjọ́ yẹn, kò ní dájọ́ bẹ́ẹ̀ ní ọjọ́ àlùkìyámà. Yóò darí wa gẹ́gẹ́ bó ní kálukú wa ṣe lo ayé wa àti ayé wa. So ẹni tó bá wá jẹ́ olórí, Ọlọ́run tó wá bí nípa àwọn èèyàn tó ń bẹ lábẹ́ wọn ló gbà tó ní kálukú wa tá àti tó lórí. Bó tẹ̀ já sí pé ní ti pàápàá oníkálukú wa olórí ni wa. Anábì sallallahu alaihi wasallam ó ní kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Ó ní gbogbo yín pátá olórí ni yín, Ọlọ́run sì bí yín lórí àwọn nǹkan tí ẹ̀ ń jẹ́ olórí fún. Ó ní az-zawju ra'i ala zawjatihi, ọkọ tẹ́ rí yìí olórí ni lórí ìyàwó rẹ̀. Wa zawjatu ra'iyatun ala ahli baytiha, bẹ́ẹ̀ náà ìyàwó náà nìyí, olórí náà lòun náà lórí àwọn dúkìá ọkọ tí ń bẹ lábẹ́ rẹ̀ bí ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní kullukum ra'i wa kullukum mas'ul an ra'iyatihi, oníkálukú yín olórí ní wọn á bí. So kò sẹ́ni tí ò dé lórí gbogbo wa tí sọmọ wo bí wa. Tó bá pẹ́ nìkan nìyẹn bá jẹ́ lórí fún Ọlọ́run bí òun náà pé báwo ló ṣe ṣe pẹ̀lú ẹ̀. So kò yẹ ṣe nílànà Islam kan ní ẹ Nàìjíríà yìí, wọ́n gbọ́dọ̀ mọ lo ṣẹ̀ríà ní ẹ ṣẹ̀ríà ní kíní kan wọ́n gbọ́dọ̀ lo ara. Tíjọba Nàìjíríà bá nítò àwọn ọmọ lo ṣẹ̀ríà, mọ́ndàlá, oore ni fún wa, ìkẹ́ ni fún wa, ìdẹ̀ra ni fún wa, ìdùnnú ni fún wa, ìlọsíwájú ni fún wa. Ṣùgbọ́n kò kàn mí, ní tó kàn mí ní personal law, òfin tèmi gangan. Ìyẹn ni tó kan ẹni tó jẹ́ mùsùlùmí. Ẹni tó bá jẹ́ olórí ní Nàìjíríà yìí tó ní pé ah, tó bá dọjá kìyàmọ́ o, òun fẹ́ kọ́ lọ́mọ abẹ́ lọ́wọ́ pé kí ló fi darí àwọn èèyàn. Máa ní ẹ̀yà àwọn òfin kan tá a gbélé ẹ̀rọ ni àwọn òlò Kùránì àlòkìní tóun bá ti fẹ́ yẹn tó fẹ́ lòfin Ọlọ́run, òun fẹ́ bọ́ rẹ̀ kúrò nínú ìjàgán tó lè mú wọn náà nù. So kò kàn yín ní ìbí kọ́ ní máa sọ pé dandan dandan agbọ́dọ̀ sí kíní kan. Ẹ̀sìn Islam ò gbé kalẹ̀ bẹ́ẹ̀. Anábì sallallahu alaihi wasallam kò sì fi ilé ìkò fi kọ́ àwa mùsùlùmí. Náà tó kẹ́.
Ẹ wọ́n ní ìfẹ́ pàdé lẹ́ẹ̀kan pé ẹ̀sìn yẹn rọrùn fún àwọn tó bẹ̀ ju àwọn tí ò ní.
Ok. Náà tí ẹ bá wò, ẹni tó bá ń bẹ nílùú Islam bí àpẹẹrẹ nílùú Saudi Arabia àtàwọn tá ń bẹ Nàìjíríà tá à sí nílùú Islam, ẹ̀sìn ó rọrùn ní ìlú Saudi ju àwùjọ àwa títí wa níbẹ̀ Nàìjíríà lọ. Ó wọnú ara wọn ni. Tó fi rọwọ́ wọnú ara wọn ni wípé èyí tí ó mọ jẹ́ ìrọ̀rùn á wà níbẹ̀ yẹn, tí ó ní jẹ́ ìrọ̀rùn lọ́dọ̀ títí wa. Èyí tí ó jẹ́ ìrọ̀rùn lọ́dọ̀ títí wa ń bẹ, tí ó ní jẹ́ ìrọ̀rùn lọ́dọ̀ títí wọn náà bẹ. Ó wọnú ara wọn ni. Alákọ̀ọ́kọ́, àwọn tí ó mú ìrọ̀rùn bá títí wọn, òun ni wípé nílòkùn gbàtàdá sí pé ìjọba gẹ́gẹ́ fún rẹ̀ òfin Ọlọ́run ló ń lò. Ìjọba tó ń lo òfin Ọlọ́run, tó ń lo òfin Kùránì, òfin súnnà ló ń lò. Àwọn nǹkan tí ó mú ìrọ̀rùn bá àwọn aráàlú láti lè rí Tara wọn gangan lò yóò mọ̀ sí fún wọn. Bí mọ́ṣáláṣí láì mọ́ gba tax lọ́wọ́ wọn, kò sí tax, zaka ni. Bó ṣe lè kó lówó tó lówó rẹ̀ bá ti wọ zaka, kò sí kankan bẹ́ẹ̀. Àti bẹ́ẹ̀ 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 lọ, wọ́n á ṣe gbogbo tó lè jẹ́ rọrùn fún wọn, ìjọba nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́bá wọ́n sọ̀rọ̀ tó wà ní ìgbà yìí, ìjọba Nàìjíríà kò sí tó kàn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Iléèwé tán kọ́, wọn fẹ̀rẹ̀ sí kọ́. Ẹ̀rí wọn fẹ̀rẹ̀ sí kọ́. Ilé kéwú táwọn èèyàn tó pọ̀ gan pé ọ̀rọ̀ ẹ̀sìn kó lè balẹ̀ mọ́ lọ́nbẹ̀, ìjọba ìfọwọ́sí oníkálukú ẹ̀ tiraka náà ni. So kò ní mú ìrọ̀rùn wá fún wa. Báwọn ọmọ wa wà lọ iléèwé, iléèwé tó dá sí wípé wọ́n ti ṣe ìdáhùn wéríwérí, ìdáhùn wàràwàrà, òun ló wà bẹ́ẹ̀ ẹgẹ́ bí táwọn gbé kalẹ̀ ẹgẹ́ bí ìlànà ònìyàn. So látara àǹfààní tí ìjọba mọ́ mú wá tí ó jẹ́ ìrọ̀rùn fún àwọn aráàlú tó jẹ́ mùsùlùmí, yóò rọrùn nílùú tó jẹ́ ìlú Islam, kò ní rọrùn nílùú tí kìí ṣe ìlú Islam. Ṣùgbọ́n kò wá túmọ̀ sí wípé ní ọlọ́dọọdán ọlọ́dọọdán yẹn ní pé ní òfin tó dé oníkálukú wa, bóyá àwọn ààyè tó máa ń bẹ nílùú Islam nìkan ni wọ́n mọ̀ rí òfin tó dè wọ́n lò. Àtàsí nílùú Islam àwọn onírí lò rárá, kò túmọ̀ bẹ́ẹ̀. Kódà ìyẹn lè wà nínú abẹ́ ìlú Islam kódà sí pé ìbàjẹ́ yóò rọ̀ lọ́rùn, yóò rọ̀ lọ́rùn ju kó wà ní ìlú tí kìí ṣe ìlú Islam lọ. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn tó súnmọ́ lẹ́jẹ̀ níran ní mọ̀lẹ́bí, èyí tí ó wọ̀ náà bẹ nínú wọn, gẹ́gẹ́ bí Abu Talib, ìyẹn jẹ́ bí ọmọ ìyá ló jẹ́ sí bàbá ànábì. Ó ní ó gba ẹ̀sìn Islam gbọ́ pé ẹ̀sìn Islam tọ́nà bá fánà bí ẹ̀sìn òdodo ni, àmọ́ kò ṣe, kò juwọ́lẹ̀ títí tó fi kú. Ìkànnì àìmọye ọmọ tó dá sí pé ọmọ ìlú Saudi Arabia ni, irun táwọn ń kí ó ní lára àti kí tí kìí kí ẹ̀rí. Èyí tó bá sí kí náà sì nìyí, yóò kọ́ fa sìgá náà. Wọ́n mú sìgá ju wọ́n mú sìgá nígbà tí yẹn mú omi níbẹ̀ ni. Ẹ̀mẹ́ tó bá wà ní Nàìjíríà ní níbẹ̀, àwọn tí láwọn tó ń mú sìgá àbá wọn mú, àtúnwọ̀n tó graduate tó mú gbó àtúnbá wọn mú. Gbogbo bí bàjẹ́ ṣe pọ̀ láwùjọ wa yìí, lóòótọ́ ó ń kó nira bá wa tá à ń fojú rí, ṣùgbọ́n ó ń lékún, ó jẹ́ kí ìgbàgbọ́ wa kó strong, kí ìgbàgbọ́ wa kó lékún. Àwọn ọlọ́run àwọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ìbàjẹ́, kò jẹ́ ká mọ rírì ìdẹ̀lẹ́kùn tọ́lọ́ ṣe fún wọn. Àwọn arọ́pọ̀lọpọ̀ bàjẹ́, ó jẹ́ káwa lè mọ rírì ìwọ̀nba ẹ̀sìn tí ń bẹ lára wa. So tó bá fẹ́ jọ́jì èèyàn sí èèyàn, individual al-ashkhas, afẹ́wọ́ àwọn èèyàn sí èèyàn, a lè sọ wípé ẹni tó wà ní Saudi olóore ìjọ tó wà ní Nàìjíríà lọ, àbí tó wà ní Nàìjíríà lọ tó wà ní Saudi, rárá, a lè fi jọ́jì. Ṣùgbọ́n nípa pé tíjọba ó ṣe kalẹ̀ tí ó jẹ́ rọrùn fáwọn aráàlú láìsí méjì, ìlú Islam yóò rọrùn ju ìlú tí kìí ṣe ìlú Islam lọ. Ẹlòmíì mùsùlùmí ni ní Nàìjíríà tá a wà yìí, ìjẹ́ mùsùlùmí rẹ̀, bó ṣe wulẹ̀ kí wọ́n mọ mutí, bó ṣe wulẹ̀ kí ọtí kó mọ́ sàn báyìí, kò ní débẹ̀. So àwọn rí challenges tó pọ̀, àwọn rí fìtínà tó pọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan àbá àdarapọ̀ mọ́ wọn. So imani ẹni máa ń bẹ nílùú tó dá sí pé ìlú tí kìí ṣe ìlú Islam, imani rẹ̀ yóò strong gan, yóò ní ìlọsíwájú ju ẹni tó dá sí pé gbogbo ẹ̀ yọ̀bọ́kẹ́ni yọ̀bọ́kẹ́ni, tó bá sùn yóò lálẹ́ mọ́sálásí, bó jí mọ́sálásí bẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọn gbogbo ẹ̀. So ó fà tó dá sí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n tún máa ń rí àwọn pé bí àwọn tẹ̀tún kéjì ara wọn, àwọn bẹ lẹ́wọ̀n. Ẹ jẹ́ ká lọ sí Europe, ẹ jẹ́ ká lọ sí Amẹ́ríkà, ẹ jẹ́ ká lẹ́yìn Amẹ́ríkà, ibi tó yẹ pé àwọn tó fẹ́ lọ. Gbàyẹ́ táwọn ní Nàìjíríà ìgbọ́n tó tọ̀ wá tá à ń báyìí látọ̀ lọ kọrù bọ́ kíní. Bọ̀tẹ́ bá dé àwọn ìlú tá à ń sọ yìí, àwọn ènìyàn tó ń sá kúrò nínú Islam pé wọ́n rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé kò sí àfírí, kò sí gbogbogbogbogbò gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Èyí táwọn ní Nàìjíríà táwọn Táwọn àbẹ̀lẹ̀ ọba kí ọlọ́ba wa mú kúrò. So ní ọlọ́dọọdán wa, a lè sọ pé ẹnìkan bẹ nínú Islam yóò lọ́lá àbí yóò ní ìgbàgbọ́ ju ẹni tó wà tí ò sí nínú Islam, a lè sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ láti sọ pé tó dá sí pé ó wà ní ẹni tí ò sí nínú Islam yóò lọ́lá. Ọlọ́ni la yukallifu Allahu nafsan, ọlọ́run bò lábẹ́ kankan lọ́rùn nítorí ìjọgbára wa lọ. Ọlọ́run wattaqullaha mastata'tum, ọlọ́run ẹ̀páyọ̀ ọlọ́run bá gbára yín bá ṣe bá gbára ṣe wà fún yín. Náà níbẹ̀ yẹn lẹ́lẹ̀ wà níbẹ̀ kó wọ mọ́tò, kó wọ taxi, kó mọ́tò kò tóbi ni. Ẹ̀ ó rọrùn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí wà ní ìgbà yìí, àwọn náà lè wọ taxi kó má jókòó tóbi ni, ó rọrùn bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn ìyẹn lè wọ bọ́ọ̀sì kó má jókòó tóbi ni, ó rọrùn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa ní ìgbà yìí, bàbá wọ bọ́ọ̀sì kò sí tó jọ ǹjẹ́sìn àfi tábà háyà mólú ẹ̀ lókùn pé mólú ẹ̀ gbémidé kọ̀ sí gbémidé kan ṣe é kò lè fẹ́ rọrùn fún wa tó láàrin yẹn nísìn kò sí àfẹ́ jókòó ti obìnrin agbára ṣe náà nìyẹn. So ìyẹn Ọlọ́run bò ní buwá nìyẹn. Tọ́lọ́run bá ti wá ní buwá nìyẹn, kìí ṣe àbùkù fún àwa, àbùkù ní fólórí, kìí ṣe àbùkù fún àwa. So ìrọ̀rùn ìjọba ó ṣe tí ó jẹ́ rọrùn fún àwọn èèyàn tó máa ń bẹ nínú ìlú Islam. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà kò túmọ̀ sí pé àwọn tí ìjọba ṣe rọrùn fún ni wọ́n gbogbo náà ni wọ́n fi taratara ṣe ẹ̀sìn bẹ́ẹ̀. Ẹ lè mọ̀ àwọn kan ní kan bí oṣù mélòó kan sẹ́yìn nílùú Saudi Arabia, wọ́n mú wọn inú yàrá, inú ilé tí wọ́n rẹ̀ tí wọ́n gbé, ibẹ̀ náà tó ń po ògógóró. Kò rọrùn kí èèyàn fẹ́ lọ ra ògógóró ní ṣọ́ọ̀bù kan, gbóró ti fẹ́ rí, kò rọrùn, kò tí ẹ̀ sí ni. Ṣùgbọ́n àtàrà tó ti wà lára wọn ìbàjẹ́, àìmọ́tẹ̀lé òfin tara wọn, wọ́n láti ṣe àwọn wọ́n tó gbogbo bí gbòròdómù kéékèèké báyìí wọ́n tó jọ, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pọtí níbẹ̀. Torí pé wọ́n tún máa wá lọ tà fún àwọn èèyàn bí títí wọn nílé wọn. Ebi ní máṣíìnì Vespa wọn, wọ́n ti ṣe kí níbi bọ́ọ̀sì pẹ́pẹ́ tí wọ́n kó síbẹ̀ tí wọ́n gbé sí tìlé lórí tí wọ́n mọ̀ gun máṣíìnì lọ. Ìjọba padà wà mọ̀ pé agbára bàbá báyìí ni wọ́n gbọ́ information bẹ́ẹ̀ lára àwọn tó mú gán ìjà wà láàrin wọn ló bá tó àṣírí àwọn kan nìyẹn. Àwọn kan wà tó dá sí pé tọ̀ wọ́n ṣe ṣìnà, wọ́n gbóbìnrin lọ sílẹ̀ lómi láti lọ ṣe ṣìnà mẹ́. Ìjọba gbọ́dọ̀ mọ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹgẹ́ bí ìbàjẹ́ tó wà lára àwọn èèyàn. So ìyẹn mọ̀ fi pé bí Saudi ṣe wà yìí, àpẹẹrẹ àlùjánnà ni. No, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ní tí sìn bí yóò bá ṣe bàjẹ́ ó rọrùn. Nàìjíríà yìí náà bó ṣe wà yìí, Nàìjíríà àpẹẹrẹ jahannama ni, kò rí bẹ́ẹ̀. Bí yóò bá ṣe dáadáa ó rọrùn. Now, number two.
Máa ṣe ìdáàbò fún òkú máa ṣe ìdáàbò máa jẹ́ bẹ̀ fún ìjọba ṣàlàyé lórí ẹ̀ ìgbà.
Yóò sí kò yíò ṣe kò sí ẹni lẹ́sìn Islam.
Náà ẹlẹ́kejì sáwọn ẹlẹ́kejì, kí ni ẹ̀tọ́ lórí ọmọ àti ẹ̀tọ́ lórí ọmọ àti òbí bá jẹ́ ọmọ lórí
Number three. Now, now, ẹ̀tọ́ lórí ẹ̀tọ́ tó tí bàbá ó ṣe fún
ọmọ àti.
ọmọ. Nínú àwọn ẹ̀tọ́ tí bàbá ó ṣe fún ọmọ òun ni ètò jíjẹ mímu, ní tí ọmọ tí ó wọ̀ tó fi bo ara, àti tí ọmọ tí ó gbé, àti ẹ̀kọ́ ẹ̀sìn àti ẹ̀kọ́ tí ilé ayé. Ó pàtàkì fún òbí kó fún ọmọ bágbára òbí bá ṣe mọ, ó pàtàkì ẹ̀kọ́ ẹ̀sìn àti ẹ̀kọ́ tí ilé ayé tí kìíní kejì òní kọlu ra wọn tó ní fara nira wọn. Náà, number three.
Wọ́n tí ó pa bàbá rẹ̀ nítorí ogún, tí ó rẹ̀ lẹ́tọ̀ọ́ sí ogún rẹ̀.
Náà, ọmọ tí ó ní pé bàbá òun lówó, ó sì wò òun kóhun jogún bàbá òun, kò fẹ́ kú síwájú bàbá, ó bá kú pa bàbá rẹ̀ kó lè bá lè rógún bàbá rẹ̀ jẹ. Ǹjẹ́ tó máa ń pín ogún bàbá yìí, sọmọ yìí lẹ́tọ̀ọ́ sí àbí kò lẹ́tọ̀ọ́ sí? Ọmọ yìí ò lẹ́tọ̀ọ́ sí rárá, bó ṣe wọlé kó mọ́. Àwọn èèyàn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ogún òkú láti gbà ń bẹ̀, alákọ̀ọ́kọ́ òun ẹni tó bá dá sí pé kìí ṣe kò ní nasab, ìyẹn ni jẹ́ mọ̀lẹ́bí tẹ̀jẹ̀ sí ẹni tó kú. Ẹlẹ́ẹ̀kejì òun ni alqat, ẹni tó dá sí pé òun ló pa ẹni tó kú kò ní jẹ́ ń bẹ̀. Bóyá ọmọ ló pa bàbá ni, Ó lè ba lè jogún bàbá rẹ̀. Agbẹ́bà ló fi pọ́mọ́ ní òun náà ní jogún. Ẹlẹ́kẹta, òun náà ni òun ni ikhtilaf ad-din. Mùsùlùmí kìí jogún kèfèrí, kèfèrí kìí jogún mùsùlùmí. So àwọn kan mẹ́ta yìí, òun ni àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ rí ní kálẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá lẹ́tọ̀ọ́ láti fẹ́ jogún ẹni tó jẹ́ òkú mùsùlùmí tó kú. Tí lábẹ́ eléyìí, àwọn afáà máa ń mú qaida kan wá wípé man ta'ajjala ila shay'in uqiba bi hurmanihi. Ẹnikẹ́ni tó bá kánjú ní tó jẹ́ ní tí ó padà jẹ́ ẹ̀tọ́ fún, ó wá fẹ́ kánjú láti tètè rí, láti tètè rí gbà, uqiba bi hurmanihi, ní tí wọ́n fi jẹ ìjìyà fún òun náà ni kò ní àìmọ́ lẹ́tọ̀ sí, kò ní lẹ́tọ̀ sí. So irú ọmọ tó pa bàbá rẹ̀ kó lè ba lè jogún bàbá rẹ̀, irú ọmọ yìí ṣé wọ́n pa padà bí wọ́n ní pa padà? Tó pẹ́ nínú Islam ni wọ́n á pa ọmọ yìí padà ni, torí pé an-nafsu bin-nafsi, ẹ̀mí fún ẹ̀mí ni. Àwa sí nínú Islam yẹn ní ètò tìjọba, ètò tìjọba nìyẹn. Àwa sí nínú Islam, ọmọ yìí kò ní láǹfààní láti lè jogún bàbá rẹ̀, kò ní láǹfààní láti lè jogún bàbá rẹ̀. Tó bá yẹ kí bàbá ló bá wá pọ̀ mọ́ ńkọ́, ìyẹn náà tún máa ń wáyé pé ọmọ mi ló lówó tó báyìí, èmi sì ni mo ti darúgbó, tí máa yẹ kí n ṣe sùúrù tí tọmọ mi tí ó fi kú kí n bá lè jogún rẹ̀, ó súnmọ́ kí n kú síwájú ọmọ mi náà sì fẹ́, mo fẹ́ jẹ́ bàbá bùkátà, tó bá kúkú pọmọ. Torí irú ẹ̀ ṣẹlẹ̀ káàkiri dáadáa. Bàbá tí ó pọmọ, tí wọ́n pa bàbá yìí padà? Eléyìí ẹnu òkú lórí ẹ̀ nínú òfin ẹ̀sìn Islam. Àwọn kan wò wíwò pé wọ́n á pa bàbá yìí fún ọmọ, torí pé an-nafsu bin-nafsi, ẹ̀mí fẹ́mi ni. Ọ̀gọ̀rọ̀ àwọn afáà lọ lórí pé rárá o, wọ́n ní pa bàbá fún ọ, tó pé bàbá sábàbù ni, sábàbù, bàbá aslu, ọmọ fáríhù, bàbá aslu, ọmọ fáríhù, bàbá ní ìpínlẹ̀, ọmọ ní ẹ̀ka. Tí bàbá tó wá jẹ́ ìpínlẹ̀ bá pa ọmọ, a gbọ́dọ̀ torí pé bàbá pa ẹ̀ka ká wá pa ìpínlẹ̀. Ṣùgbọ́n tó bá dá sí pé ẹ̀ka yẹn ni ọmọ, òun ló pa ìpínlẹ̀, tọ̀ tó bá rí bẹ́ẹ̀, wọ́n pa ẹ̀ka padà fún ìpìlẹ̀, yẹn ni wọ́n pọ̀ mọ́ fún bàbá. So eléyìí kò sí èméjì, kò sí èméjì ń bẹ lọ́dọ̀ àwọn onímọ̀ tó nílẹ̀ nínú òfin ẹ̀sìn yìí. Ṣùgbọ́n tí ẹgbẹ́ bàbá ló bá wá pọ̀ mọ́, tí wọ́n wá pa bàbá padà fún ọmọ ní ìyẹn ẹnu òkò lórí ìyẹn tí ó lè kó mọ́. Àmọ́ tó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni oṣù wá kò yìí, ẹnu kò ló pé bàbá yìí ò ní jogún ọmọ yìí, òun náà ní jogún ẹ̀, bọ́mọ ṣe ní jogún, bàbá náà ní jogún. Tó ti yé bó dẹ̀ dá sí pé èyí tó nílẹ̀ ní pé bàbá tó wó sùsùn, tó wó sùsùn, tó pa ọmọ ẹ̀, bàbá náà wọ́n á pa òun náà padà ní an-nafsu bin-nafsi.
Náà níbi kọ́ńdà tẹ ẹni tó wáyé kó wá bá obìnrin ṣe ìṣìnà tí ó lẹ́tọ̀ọ́ àti fẹ́ ọkùnrin yẹn ní ìlànà ṣẹ̀ríà àpapọ̀ àbí?
Náà ẹnikẹ́ni tí ó bá wá bá obìnrin tó bá ṣe ṣìnà, wọ́n ṣe ranù, ǹjẹ́ ní lẹ́tọ̀ọ́ láti lè fẹ́ padà? Tó bá dá sí wípé ẹni yìí, àwọn méjèèjì, àtọkùnrin àtobìnrin, wọ́n padà ṣe, wọ́n wá tútúbá, wọ́n túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, wọ́n tọrọ àforíjì, wọ́n sì bànújẹ́ lórí nǹkan tí wọ́n ṣe tí ò dá yìí. Táwọn méjì bá fẹ́ fẹ́ ara wọn padà, wọ́n lè fẹ́ ara wọn padà, kò sí láì fi níbẹ̀, wọ́n lè fẹ́ ara wọn lọ́nà méjì. Alákọ̀ọ́kọ́, àzáni la yankihu, àzáni yàtú la yankihu wá illa zani, olùṣe ṣìnà, kò sẹ́ni tí ó fẹ́ tó jẹ́ olùṣe ẹgbẹ́ rẹ̀ náà lọ, wọ́n mọ̀ fẹ́ra wọn náà. Wàzáni la yankihu illa zaniya, wọ́n fẹ́ra wọn ni. Ìkànnì ẹlẹ́ẹ̀kejì náà ni pé gbogbo ẹ̀ṣẹ̀ tíyẹn bá ṣẹ̀, tíyẹn bá ti ṣe tútú bá lọ sọ́dọ̀ náà bá Allah subhanahu wa ta'ala lórí ẹ̀, léyìí tí kò ní ṣe pẹ̀lú property, Kò sí pẹ̀lú property ẹnìkejì. Tíyẹn bá dẹ́ṣẹ̀ tọ́ Ọlọ́run ọba tá a sì ṣe tútú bá pẹ̀lú ọkàn tó mọ́, Ọlọ́run gba tútú bá wa. Ṣùgbọ́n ìjọba wa ní sí pẹ̀lú property ẹnìkejì, bọ́lá Ọlọ́run tó lè gba tútú bá wa, á dá property yẹn padà. So ẹni tó kó sùsù nísìn tó ń pààyàn, ó pa èèyàn, ó wá bọ́ sí kọ̀rọ̀ pé, "Ah, Ọlọ́run dákun dáríjì mi." Ó ní àárá, Ọlọ́run ò tí lè dáríjì àfi tẹ́ni tó ní ẹ̀mí yìí, ẹni tó lẹ̀tọ́ yìí tó bá tó yọ̀ǹda fún. Nínú ọ̀nà tó sùn lè yọ̀ǹda oníkanpẹ́ ní ẹ padà tó ti yé kán pa padà. So ẹni tí ó sì pàṣẹ ní ìyẹn ti kú, òun náà nìyí ó escape, ó sá lọ, kò fara ẹ̀kalẹ̀ fúnjọba pé nǹkan báyìí lòun ṣe. Tó bá dọjá kìyàmọ̀, òun ló tó lè sọ pé Ọlọ́run dáríjì àbọ́lọ́run dáríjì. Títí kò lè fọwọ́sọ̀yà pé, ah, at least àti ṣe astagfirullah àti tútúbá àti kọ́ mọ́sálásí àti gbogbo àwọn tí ó lọ léwé àti rán lọ sílé, ó ti ṣe lórí gan-an lórí kó lè bá lè rí ìyọnú àti ìtúbá lọ́dọ̀ Ọlọ́run ọba náà ni. Ṣọ́lọ́run wá ti rí, ṣọ́lọ́run ti wá gba tútúbá rẹ̀ ní àbọ́lọ́run ti gbà ó lè jálọ̀ kìyàmọ̀ kò lè sọ torí pé ẹ̀tọ́ èèyàn kan ó wà lọ́wọ́ rẹ̀. So gbogbo ẹnikẹ́ni tí ẹ̀tọ́ wa bá wà lọ́wọ́ ẹ̀, a gbọ́dọ̀ dá padà fún tó kúrò láyé. Àìjẹ́ bẹ́ẹ̀ yóò di gbéwìrì fún wa lọ́jọ́ kìyàmọ̀ náà. Number 4.
Tí èèyàn bá jẹ́ arìnrìn-àjò, ṣé èèyàn máa kírun tó bá tí èèyàn bá gbọ́ pé wọ́n pè ìrun Asr, ṣé èèyàn máa kí tààrí yẹn?
Náà ìbéèrè tí wáyé ni pé ẹni tí ó jẹ́ arìnrìn àjò tó travel, ó wá gbọ́ tí wọ́n pè ní asìrì, wà lọ bá wọn kírun, ṣó máa kí tí ẹ̀ pé ní pẹ̀lú wọn àbí yóò kí méjì pẹ̀lú wọn ó sì sálámà? Wọ́n tó bá jẹ́ arìnrìn àjò tó ń travel, nínú ìrọ̀rùn tọ́lọ́run bá tún ṣe fún wa ò ní pé àwọn ìrun olóko mẹ́rin bíi zuhr, asri àti ishai, a máa kí ní òpó méjì, a máa dínkù sí méjì. Tó ti ẹni ẹ̀kíjì, ìrun tí àsìkò wọn ó fẹnu tira wọn, zuri àtàsírì ó fẹnu tira wọn, mọ́gíríbì àti ṣáì ó fẹnu tira wọn. So ó láǹfààní kó kí zuri àtàsírì lásìkò zuri àbí kó lọ kí ní àsìkò asiri. Ó lè mọ́ kí mọ́gíríbì lásìkò mọ́gíríbì, kó lọ kí ní àsìkò ìṣáì, àbí kó kí ìṣáì lásìkò mọ́gíríbì. Tí nàmlábẹ́ ilé yìí, tẹ́ni bá wá fẹ́ jọlá jẹmọ́, ó fẹ́ kí jẹmọ́ pẹ̀lú àwọn jẹmọ́ mọ́ṣáláṣí, kò láǹfààní kó dín ní mẹ́rin kù sí méjì. Ìrun tí máàmù bá kí lòun náà máa kí. Ìmáàmù kìí ṣe arìnrìnàjò, á kí mẹ́rin ìrun asiri. Ẹni tó wà lẹ́yìn ẹ̀ tó ń jẹ́ arìnrìnàjò, òun náà kí mélòó? Mẹ́rin. Mọ́ tó bá ká arìnrìnàjò ló bá lead, òun ni máàmù. Máàmù ni, ah, ẹ̀rọ ẹ̀lẹ́ o, ẹ̀yà àlejò wa, ẹ̀dá kan yín ẹ̀kínú fún wa. Arìnrìnàjò wa bọ́ síwájú, òun á kí mélòó? Méjì. Ìmáàmù ó kí mélòó? Mẹ́rin. Táyà tó bá ti sálámà níbi méjì, salamu alaikum wa rahmatullah, salamu alaikum wa rahmatullah, ìmáàmù á dìde, àmú méjì yòókù wa. So arìnrìnàjò kò láǹfààní láti dín irun kù nígbà tó bá ti ń kírun lẹ́yìn ìmáàmù tó jẹ́ onílé tí òkú ṣe arìnrìnàjò. Iye tí mọ́mù yẹn bá kí lòun náà máa kí. Wallahu a'lam. Náà lọ́ba kí ni ojú next week náà
Ìbéèrè mi ni pé tí èèyàn bá jẹ́ jọmọ, so èèyàn wọnú mọ́ṣáláṣí sí, wọ́n wá bá wọn kírun dáa, èèyàn rí ìmọ̀ tó mọ̀ lẹ́yìn. So èèyàn wá kírun títí ẹ̀ tán, èèyàn míì tó wá join láti fẹ́ bá ìrun tí èèyàn kí tán. So òun ti kí ìrun lẹ́yìn mọ́, òun wá stand as ẹni tó ń dá ìrun rẹ̀ kí. So ṣé téèyàn míì bá join yẹn, ṣóun lè join yẹn láti fi
kí jẹ́ mọ́
that's ẹni tó bá tó wà lẹ́yìn imam kóun wá jẹ́ imam?
ó yé mi. Ẹni tí
So because mo gbọ́ nínú lecture kan pé ẹni ò lè, ẹni ẹlòmíì ò lè join ẹni.
ẹni tí ó bá bá ìmáàmù lórí inú, ṣùgbọ́n rákà mélòó kan ti lọ sẹ́yìn tó jẹ́ ìmáàmù, gbà tí màmú wá sálámà, òun wá dìde láti pé inú títí ẹ̀. Bó ṣe dìde lẹ́lòmíì dé tóun tí ìkínu.
Ǹjẹ́ ni ẹlẹ́tọ̀ọ́ láti darapọ̀ mọ́ ẹni tó fẹ́ san gbèsè tó bọ́ fún lẹ́yìn mọ́mù yìí? Ọ̀rọ̀ yìí ọ̀nà méjì ni ó wá lọ́dọ̀ àwọn onímọ̀ lórí ẹ̀. Àkọ́kọ́, ààrí àlàyé, ààrí hadith lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam nípa pé ó lè ṣe àbí kò lè ṣe. So nígbàtà àti rárá yìí ní tó kù ní kí àwọn mímọ̀ kí wọ́n lo in tó jẹ́ àwọn irinṣẹ́ ìmọ̀ ẹ̀sìn, usul fiqh, usul hadith, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé wọ́n àtàrẹ wọ́n á fi mú jáde. So àwọn kan lọ lórí wípé ó lè ṣe, torí pé ẹni tó ń kírun tó ń san gbèsè yìí ó ti dádúró fún rẹ̀. Gbèsè tó bá jẹ láàrin yẹn kò kan ìmọ̀mù mọ́. Tó ti yé ọ̀rọ̀ yẹn tó bá gbójú sílẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ló wà, kò sí lọ́rùn mọ́mù mọ́. Tòun ti ń dárùn rẹ̀ kí wọ́n fi pé irú ẹni yìí tí mọ́ bá fi lè sálámọ̀ tẹ́ni yóò bá ní tí ó dúró gẹ́gẹ́ bí gàgá, kó wá gàgá. Tàbákìrù lẹ́yìn mọ́mù àti wá gàgá, àti ìlú gàgá síwájú. Ṣùgbọ́n lẹ́yìn sí yóò wá gàgá fún rẹ̀ torí pé ó ti ń dárùn Lẹ́kì fún rẹ̀. So kò sí nǹkan tó wà láàrin wọn àti mọ́mù mọ́ láàrin yẹn. Ẹlẹ́ẹ̀kejì láti wọ́n wò lábẹ́ ní pé ẹni yìí ní àníyàn yẹn ní àdìsọ́kàn rẹ̀ ti yí padà kúrò ní èrò ẹ̀yìn mọ́mù, ó ti di àdìsọ́kàn ẹni tó dá sí pé ó ń dáhùn kí. So láwọn kan fi wòye pé ẹni yẹn ó lè kí ẹlòmíì lè wọlé kó jọ́yẹ̀ wọ́n jọ kí. Àwọn míì àwọn òbí rárá, ẹni yóò lè ṣe bẹ́ẹ̀, torí pé ẹni yìí bó ṣe lè kórí èrò mọ́mù ni, bí wọ́n bá jẹ́ ti sálámọ̀ èrò mọ́mù ni. So ẹlòmíì ò lè wá kó darapọ̀ mọ́. Nínú àwọn àlàyé wọn ni pé gbèsè tí mọ́mù bá jẹ́ táàpù sùjúdù bàdí tó wọ́n ti mú wá, ó sì wà lọ́rùn ẹni tó ti pẹ́ ní ti bọ́ kúrò lọ́dọ̀ mọ́mù sálámọ̀, òun fẹ́ kírun sí tiẹ̀ pé bàdí tí mọ́mù jẹ òun ló sì mú tiẹ̀ wá. So àwọn àfáà ní ìyapẹ́ lórí ọ̀rọ̀ yẹn. So ààrí ẹ̀rí kankan tó sọ pé a lè ṣe àbá lè ṣe. Ẹni bá ṣe ó nínú, ẹni tí ò ṣe ó náà nínú. Náà
Ẹ̀kejì ni pé ẹni tó wá ń ṣiṣẹ́
ẹgbẹ́ ní sọ yìí. Náà
ẹni tó ń jẹ́ bí ọmọ ìyá èèyàn tó ń ṣiṣẹ́ ní báńkì, tó ó ti wá kúrò ńbẹ̀, wọ́n máa ń fún wọn ní gift. So ó wá gba gift wálé, ṣé irú gift yẹn ṣé èèyàn lè fi àwọn nǹkan bí oúnjẹ wọn fún?
ẹni tí ó ṣiṣẹ́ ní iléeṣẹ́ haram tó wá ra nǹkan wálé àbọ̀ fún nǹkan wálé, ṣé àwa lè láǹfààní látàrí àbá lè ní? Àwa lè ní, kò sí láìfẹ́ níbẹ̀. Ló pàtàkì pé tó bá fún yẹn tí ìbá ti ṣe haram, kò sí láìfẹ́ níbẹ̀, àwa lè gbà lọ́wọ́ rẹ̀. Àwọn Yahudi nílùú Madina, ọmọ fánàbí sallallahu alaihi wasallam, ọmọ fún ní gift. A sì mọ̀ pé ìpínlẹ̀ ọrọ̀ Yahudi láti dọ́nà kan tó ṣe léwọ̀ ni. Náà nọ́bà
Ìbéèrè ni pé kí ni ìdájọ́ àwọn deaf and dumb àtàwọn tí wọn bá pé tó jẹ́ àwọn abirù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tí wọ́n gbọ́ tí wọ́n lè kí tí wọ́n kí ń ṣe ẹ̀sìn, kí ni ìdájọ́ wọn? Ṣé Ọlọ́run bá fi wọ́n lẹ̀, ṣe Ọlọ́run ò ní béèrè kankan lọ́wọ́ wọn?
náà ẹni tí ó jẹ́ odi tí ó gbọ́rọ̀, tí ó tún lè sọ, tó ti yé, tí ó tún lè rí, kò tún rí náà, irú èèyàn bẹ́ẹ̀ bó láṣe, báwo ló ní fẹ́ ṣe níwájú Ọlọ́run? Ẹni yóò láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti rí ọ̀rọ̀ Ọlọ́run, tó ti yé, kò lè kò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò rí ọ̀rọ̀ Ọlọ́run. So irú ẹni yìí tó bá dọjá lókè yàrá, ìdánwò títí ẹ̀ Ọlọ́run ó tẹ̀sí ní ọjọ́ lókè yàrá títí yé, ní ọ̀nà àwọn náà ń pè ní alul fitra, Ọlọ́run ó tẹ̀sí. Ṣùgbọ́n tó bá jẹ́ odi tí kò gbọ́ ṣùgbọ́n ó rí ẹ̀hẹ́n, títí ẹ̀ ò sí mbẹ̀, tó bá sì lè ẹni bá sì lè rí kò sí mbẹ̀, àbẹ́ni tó fọ́ lójú ṣùgbọ́n ń gbọ́ òun ò sí mbẹ̀.
Ǹjẹ́ ó ń gbọ́, ó yà ń gbọ́, ìmọ̀ tẹ́tí kó gbọ́ nǹkan ẹ̀hẹ́n, bóyá ń tẹ́tí láti lè gbọ́ àwọn kankan yẹn, kó tẹ́tí láti gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn náà níbi tó bá yẹ kó bá láǹfà láti lè gbọ́rọ̀ ẹ̀sìn. Yé. Ṣùgbọ́n tó dá sí pé kò rí, ojú fọ́, etí di, ojú fọ́, etí di, irú èèyàn àwọn orí àwọn ẹgbẹ́ náà wà títí tó bá dọjá kìyàmọ̀ ọlọ́ba Allah subhanahu wa ta'ala, irú àwọn èèyàn yìí àtàwọn tó dá sí pé ibi táwọn wà, àwọn ò tí ẹ̀ gbọ́n kankan, ó lójú ó létí, ó lójú ó létí, àmọ́ kò mọ̀ tó ń pè ní Islam, mọ̀mọ́dúkẹ̀ kò gbórí, Kùránìkẹ̀ kò mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ gbọ́rí. Ibi tó ti ń pokóró so náà, ibẹ̀ náà ló wà títí tó fi kú, kò gbọ́ nípa Islam rárá. Tó bá dọjá kìyàmọ̀ gbogbo wọn bẹ́ẹ̀ títí àti ẹni tó jẹ́ ọmọ tí kèfèrí bí, ṣùgbọ́n òun ló bàlágà tó fi kúrò láyé. Àwọn ọmọ tí kèfèrí bí wọn bàlágà tó fi kúrò láyé. Tí gbogbo wọn bẹ́ẹ̀ tó bá jẹ́ kẹ́ Ọlọ́run wà pa wọn láṣẹ, gbogbo yín ẹ máa lọ sínú náà. Tó bá ti wá ń lọ láwọn ọmọ wà sọ pé Ọlọ́run, kí la ṣe? Ah, ó lè ní ká máa lọ sínú náà náà. Ẹ̀sìn Islam kò dọ́dọ̀ wa, àgbọ́, àlétí, àlójú, àgbọ́ ọ̀pọ̀ Islam wá ní ká máa lọ sínú náà. Bí àbòsí ilé ìfẹ́ jẹ́. Àwọn kan sì ń lọ o, bẹ́ẹ̀ àwọn léyìn mọ̀ gbóná ọba lẹ́nu. Ọlọ́run wa sọ wípé ẹ̀yin tẹ́ ń lọ yẹn, ẹ padà, ẹ mọ́ lọ sínú àlùjánnà. Ẹ̀yin tẹ́ ń gbómi lẹ́nu, tẹ́ ń Hajj pẹ̀lú mi, ẹ mọ́ lọ sínú, ẹ kó wọn sínú náà. Náà àwọn táwọn aláyé tá létí tá lójú, àtẹ̀lé òfin Ọlọ́run ọba ni, àṣẹ Ọlọ́run tá ń tẹ̀lé. Ìdẹ́sì inú táǹkì àwẹ̀ táǹgbà àṣẹ ni. Bọ́lọ́run ọba ọba sọ pé ká ṣe àní ṣe, tó túmọ̀ sí pé àṣẹ tọ́lọ́run bá pa ni ònìyẹn gbọ́dọ̀ tẹ̀lé. Tí Ọlọ́run bá pa wọ́n láṣẹ pé báyìí kan ṣe, wọ́n wà yarí nígbà náà. Tí Ọlọ́run anásọ̀rọ̀ sọ báyìí pé Ọlọ́run ti mọ àwọn èèyàn wọ̀nyí, wọ́n wà láyé náà. Tí bọ́lọ́run bá fún lójú tó fún létí, kò ní kíni, kò ní sílọ̀. Bẹ́ẹ̀ sí Islam bá dọ́dọ̀ ẹ̀, kò ní ṣe. Tó ti yé. So bọ́lọ́run ṣe ṣe ìdájọ́ wọn ní ọjọ́ àlùkìyámà ní ọlọ́àlá náà. Tó dákẹ́ wọn lọ wàlímọ̀ Kùránì, wàlímọ̀ Kùránì tó bá dá sí pé rọ́bọ̀rọ̀bọ̀ rébèrèbè ní máa ń ṣe ń bẹ̀, kí èèyàn máa lọ, àbí wọ́n ti wá mọ́ lẹ́gbẹ̀ pọ̀, bàbá rẹ̀ wá bí ó wá ó wá, ìyá rẹ̀ wá bí ó wá ó wá. Tó bá bẹ ẹni ẹni tó ti wá yọjú sí wa ẹgbẹ́ wọn kọ́ ní kan wọ́n mọ́ lùlù gbogbogbogbogbò, mùsùlùmí kò lọ débẹ̀. Àìdébẹ̀rù wàlímọ̀ báyìí. Tó wáyé pé nǹkan fẹ́ ṣe ń bẹ̀, in tí ó mú orí àwọn èèyàn wú, wọ́n á tún ṣe wá sí fáwọn èèyàn. Kò sí pé wọ́n rọ́pọ̀ wọ́n ra wọn, kò sí pà ń lùlù, kò sí pà ń kọrin àṣìkíní, kò sí láì fi burú bẹ́ẹ̀, ìyẹn lè lọ tí wọ́n lè ní wọn sáfún nítorí jẹ́ nǹkan haram níbẹ̀ náà. Ẹyọ kan náà ni. Ẹ gba nọ́mbà ẹ dáhùn, ẹ gba nọ́mbà mo ní lẹ́ṣọ̀n ta. Kò yẹ kí n gba nọ́mbà yín lọ́kàn fẹ́ wo tí ń ṣe ní ọkàn mi.
Ọ̀rẹ́ mi pé àlùwàlá ṣíṣe gẹ́gẹ́ bí a ṣe bá tó tẹ̀wọ̀n ni pé mẹ́ta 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 wọ́n máa ṣe àlùwàlá àti gbogbo everything. Wọ́n
Ó lè jẹ́ méjì, ó lè jẹ́ ẹyọ kan, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ ẹyọ kan.
gẹ́gẹ́ bó ṣe ìmọ̀ láti jẹ́ mẹ́ta mẹ́ta sáà ni àwọn tá ń ṣe tán sọ pé káwọn èèyàn máa ṣe jù tó táwọn èèyàn máa fi ṣe mẹ́ta.
Ká sọ bẹ́ẹ̀.
Irú gbọ́ súnà bó ṣe gbọ́ sí nìyẹn tó tẹ̀ ní ṣe.
Ok.
Wọ́n fẹ́ bèèrè ni pé tí mẹ́ta mẹ́ta yà àti gbogbo ẹ̀yẹ, ṣé mẹ́ta mẹ́ta yìí wà jáìsì báyẹn pé kéèyàn máa ṣe báyẹn, àbí ó ní òfin kan nínú àbí nǹkan?
Nam àlùwàlá tó rẹ̀ jẹ́ pé ta bá ń ṣe máa ń ṣe wáàsí, kíyàn má máa sùn. Torí gbà mí tíyàn máa ṣe wáàsí gbà mí, orun tó nù iṣẹ́ tó kàn bá wọlé, nǹkan kan lè ní sí fún yàn. Àlùwàlá tá à ń ṣe ẹyọ kan, tá bá ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀ràn yẹn nìyẹn. Ìkejì, ìkẹta súnnà ni.
Bàbá ṣe lẹ́yẹ kọ̀ọ̀kan tá lọ fi kírun, òun bẹ́ẹ̀ tó ti yé. Àkọ́kọ́ tá a ṣe yẹn, òun gangan ni èyí tá a fi mú, tá a fi sọ dára wa di mímọ́. Tó ti yé. Ìkejì, kó tún mọ́ sí ìmára lásán nìyẹn. Ìkẹta, ìmára lásán ni. Ẹyọ kan òun ni tó sọ wá di mímọ́, tá a fi ṣe náà pè ní rọ́fùl hadath, ìgbé ẹ̀gbin kúrò lára. Ìkejì, ìmára lásán ni. Ìkẹta, ìmára lásán ni. Sọ Nábì sallallahu alaihi wasallam a sì máa ṣe ní mẹ́ta bẹ́ẹ̀. Ntí gbàmí a máa ṣe ẹyọ kan. Ntí so ìyẹn mẹ́ta yẹn ló wọ́pọ̀, ló kó wọ́pọ̀ jù. Ibi dá sí pé ẹni kò ní sọ fún wa pé bàbá ṣàlọ́lá mẹ́ta ànírù rárá, àbá àlálùwàlá rárá, afákò sọ yìí, afákò sọ yìí. Ìyẹn jẹ́ ọ̀kan. Then ìkejì, àlùwàlá tí a ń ṣe, ká ṣe ní bàbá ṣe lẹ́yọ̀ kan, ó ti pé. Tá bá ṣe méjì, á tún gba ládá. Tá bá tún ṣe mẹ́ta, ládá tó gbèsè. So ẹni ṣe méjì kò ní gba ládá tó ẹni tó ṣe mẹ́ta. Bẹ́ẹ̀ ni ẹni tó ṣe ẹyọ kan kò ní gba ládá tó ẹni tó ṣe méjì àti mẹ́ta. Bó ti ẹ̀já sí wípé gbogbo wọn pátá lálùwàlá wọn pé. Nígbà mo sọ̀rọ̀ àlùwàlá náà ó ti clear. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik.